Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
This is the situation right now, and we are going to be following this up to bring you up to speed with this protest. And it appears that the federal government hasn't done enough to see that this strike ends in earnest. Today, the protest is ongoing. You can see the massive crowd that is protesting.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Lẹ́ni náà ni ọjọ́ pé ọjọ́ tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, tí wọ́n ti ń pariwo wípé àwọn máa ṣe ìwọ́de alágbára léyìí tó máa káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ní iléèwé yunifásitì, àwọn olùkọ́ni níléèwé fásitì wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti wà ní ẹnu ìyanṣẹ́lódì láti bí oṣù 5 sẹ́yìn, léyìí tí wọ́n ti ń béèrè fún àwọn àjẹmọ́nú, àwọn owó kan àti ríró iléèwé fásitì lágbára lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọtí ikún, tí wọ́n dáhùn ìbéèrè àti àròyé tí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n ń béèrè fún. Èyí òun náà ló fà á kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà, Nigeria Labour Congress, tí wọ́n fi sọ wípé àwọn máa ṣe ìwọ́de léyìí tó máa káàkiri gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi sọ fún ìjọba àpapọ̀ kí wọ́n lè dáhùn ìbéèrè ẹgbẹ́ ASUU tí wọ́n ń béèrè fún, kí àwọn ọmọ iléèwé wa gbogbo kí wọ́n lè padà sẹ́nu ẹ̀kọ́ wọn, kẹ́kọ̀ọ́ ó lè bẹ̀rẹ̀ ní pẹrẹu láwọn iléèwé wa gbogbo. Èyí òun náà ni a ní kí a mú wá fún yín. Káàkiri ìpínlẹ̀ òun náà ni wọ́n ti ń ṣe ìwọ́de yìí. Ó ń wáyé káàkiri ìpínlẹ̀, nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Kano, nípínlẹ̀ Òṣogbo, nípínlẹ̀ Kaduna, káàkiri gbogbo ìpínlẹ̀ òun náà ni wọ́n ti ṣe ìwọ́de yìí, tí gbogbo wọn sì darapọ̀ mọ́ ìwọ́de yìí láti sọ fún ìjọba àpapọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe kò bójúmu, nǹkan tí wọ́n ń ṣe kò dára, ó sì tọ́, ó sì ṣe kókó kí wọ́n dáhùn ìbéèrè àwọn ẹgbẹ́ olùkọ́ níléèwé gíga fásitì wa ASUU kí àwọn lè padà sẹ́nu ẹ̀kọ́ wọn. Wọ́n jẹ́ kó ṣáájú kí wọ́n tó gùn lé ìfẹ̀hónúhàn yìí ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n tètè dá àwọn ASUU lóhùn, torí pé nǹkan tí wọ́n ń béèrè fún yìí fún àǹfààní àwọn ọmọ wa tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ni àti fún àǹfààní àwọn náà gan tí wọ́n jẹ́ òṣìṣẹ́, torí pé kò dáa kí èèyàn máa ṣiṣẹ́ bí erin ó sì máa jẹ ìjẹ ẹ̀lérí. Bẹ́ẹ̀ náà ni pé wọ́n ní ẹgbẹ́ ASUU, wọ́n ní àwọn ní àfojúsùn pé àwọn fẹ́ kí iléèwé fásitì lóde Nàìjíríà kí wọ́n wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn iléèwé fásitì gbogbo lórílẹ̀‐èdè gbogbo, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ní àwọn orílẹ̀‐èdè míì. Wọ́n ní ipò tí àwọn iléèwé fásitì wa wà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kò bójúmu, kò dára tó, léyìí tó sì ń fa ìfàsẹ́yìn bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ wa tí wọ́n sọ wípé àwọn ń lọ sí iléèwé fásitì yìí. Tẹ́ ẹ̀ bá dé gbàgbé, láti bí olóṣù 5 sẹ́yìn òun náà ni àwọn ọmọ yìí ni wọ́n ti wà nílé látàrí ìyanṣẹ́lódì tí àwọn ẹgbẹ́ ASUU, àwọn olùkọ́ níléèwé fásitì tí wọ́n ti wà ní ìyanṣẹ́lódì. Tí a bá ní parọ́ Tàdé ní ṣèké, pẹ̀lú ìwádìí tá a ṣe, a rí i pé oríṣiríṣi ìpalára ni holiday tí sáà lè pè lọ́lídé sá ìyanṣẹ́lódì tí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n gùn léyìí láti bí olóṣù 4 5 sẹ́yìn òun ló ti mú bá àwọn akẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gba oyún òjijì, ọ̀pọ̀lọpọ̀ ni ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn, ọ̀pọ̀lọpọ̀ ni ó ti bá ìjàmbá látàrí pé ọwọ́ tó dilẹ̀ òun ni èṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti pàdánù ẹ̀mí wọn lẹ́nu ìyanṣẹ́lódì yìí. Tó sì jẹ́ pé tí ó bá sí ìyanṣẹ́lódì ni, ó ṣeé ṣe kán má láǹfààní láti darapọ̀ mọ́ àwọn ìwà gànfẹ́, ìwà ìpátá àti ìwà rádaràdan tí wọ́n gùn lé yẹn, léyìí tó fa àkóbá fún wọn. Èyí òun náà ni àwa gangan bí ẹnìkan iléeṣẹ́ Otasansan TV lórí YouTube tàbí ń pàrọwà fún ìjọba àpapọ̀.
Lórílẹ̀ Nàìjíríà pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá ní wá ọ̀nà àbáyọ sí ìyanṣẹ́lódì tí àwọn ẹgbẹ́ ASUU tí wọ́n gùn léyìí láti bí ọ̀rọ̀ lóṣù 4 5 sẹ́yìn, kí wọ́n tètè wá ọ̀nà àbáyọ àti àwọn nǹkan tó bá ṣeé ṣe láti dáhùn ìbéèrè tí àwọn ẹgbẹ́ olùkọ́ níléèwé fásitì wa gbogbo, kí wọ́n tètè dáhùn ìbéèrè wọn, kí nǹkan kó lè bá a padà bọ́ sípò láwọn iléèwé fásitì wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n làmìlaka, tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ sí àwọn nǹkan tó ń lọ orílẹ̀ Nàìjíríà, tí wọ́n jẹ́ òǹwòye, tí wọ́n darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn tí ẹgbẹ́ NLC àti ASUU tí wọ́n ṣe yìí, òun láti rí bàbá tí wọ́n jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Fẹ́mi Fálànà SAN SAN. Àwọn náà darapọ̀ mọ́ wọn ní àwọn nípìnlẹ̀ Èkó. Wọ́n darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹgbẹ́ ASUU nínú ìfẹ̀hónúhàn yìí. Gbogbo ẹ̀ náà ni ẹ ti ń wò lórí móhùnmáwòrán yín yẹn, lẹ ti ń rí bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀. Eléyìí náà la gbọ́ tani ká sọ fún yín. Ẹ má gbàgbé láti bá ní subscribe sí kànnì yìí, kẹ́ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá dáadáa. Bákan náà, tẹ́ ẹ bá ti subscribe, ẹ má gbàgbé láti like fídíò yìí. Tẹ́ ẹ bá dẹ̀ ti like ẹ̀, ẹ bá ní share rẹ̀ kó lè bá rìn dáadáa.